That?
Làbákẹ́ ni. Àpèjá orúkọ rẹ̀ ní Làbákẹ́ Olódodo.
Kí ni ìtumọ̀ olódodo tó wà lẹ́yìn?
Ah, ògbójú alágbára.
Good afternoon.
Kò yẹ kó lè tó bá òun.
Nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé Jayé Ọba lórúkọ tèmi. Èmi ni olùkọ́ èdè Gẹ̀ẹ́sì tuntun.
Ẹ̀ẹ̀kan ni ọmọ Akin kú.
Bẹ́ẹ̀ni, ikú wa àjọ. Bẹ́ẹ̀ni, àwẹ̀ wa àjọ.
Àsìkò ti tó fún mi báyìí, mo fẹ́ gbòmìnira.
Ìpín rẹ mọ̀ ni.
Ìpín burúkú nù. Ṣẹ́yìn lọmọ máa kọ́kọ́ kú mọ́ lọ́wọ́ ni.
Ìfẹ́ tí ń tuni lára bí ijó alẹ́. Orin rẹ̀ dùn létí láti gbọ́, bẹ́ẹ̀ ni ijó rẹ̀ ò le rárá. Àfi bí ìgbà téèyàn bá débùté lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àbìlù nínú agbami. Ah, ìfẹ́.
Ṣé ò máa sìn rè? Ṣé àárẹ̀ ò máa sí ọ?
Oníṣẹ́ ọba ń bẹ́ ń ta.
Lórí ọ̀rọ̀ yìí, ẹ ó yọ̀ǹda èmi àtàwọn ọmọ ogun mi.